إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي جعل الدنيا دار ابتلاء واختبار، ثم زوال وفناء، وجعل الآخرة دار جزاء وإحسان. وأصلي وأسلم على المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه ومن سار على نهجه وتمسك بسنته إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba olóore ọ̀fẹ́, ọba tó ṣe wípé òun náà ló ṣe ilé ayé wa yìí nílé ayé àdánwò, ó ṣe ilé ayé wa yìí nílé ayé ìdánwò tó ṣe wípé béèyàn bá gbébẹ̀ títí yóò wá padà kó ń bẹ̀ náà ni. Ilé ayé tó jẹ́ ń pé yóò padà tán. Ọlọ́run ọba yìí nínú àánú rẹ̀ ó ṣe alkiyama, ó ṣe nílé ẹ̀san tó ṣe yí pé Ọlọ́run ti máa ń ṣe oore fáwọn tiẹ̀. Abẹ́ Ọlọ́run ọba wa kó má ṣe bá wa ṣe àlékún ìkẹ́, àlékún ìgẹ̀, àlékún àlàáfíà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ àwòkọ́ṣe rere tèmi àti yín tí a máa tẹ̀lé tá a fi ṣoríire ní ìyìn ayé àti ní alkiyama. Àbí Ọlọ́run ọba náà kí ó má ṣe ṣe wá àtàwa àti gbogbo àwọn olùgbọ́ wa, olùwò wa nílé ní ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ gbẹdẹ̀ kìyàmà. Ọlọ́mọṣẹ́ jẹ́ bá ànábì wọlé ọlá, jẹ́ bá ànábì wọlé ọlá, ọlá àti tóbi ọba náà, ọlá àjẹ́ kan aṣọ rẹ̀. Jàmáà, nínú tí kò yẹ ń gbé ká má ṣe, òun náà ni wípé kò tọ́ wípé ká má kí ẹnì kọ̀ọ̀kan níbikíbi tá ń bẹ láyèkáyè tá wà, wípé kákú wàhálà ẹ̀sìn, kákú náwó, kákú nára nítorí ẹ̀sìn wa. Àbọ̀nìmá la fẹ́ sọ ni, afẹ́ tó tẹ̀lé ṣe ni, connection la fẹ́ ṣe, la fẹ́ fi wo wá sí lérí YouTube ni. Ọba mi ọba àlekíọ́lá yóò ṣe àdápadà rẹ̀ sínú àpò ẹnìkọ̀ọ̀kan wa. Kọ́lọ́hún wá ṣe iṣẹ́ náà ní iṣẹ́ alkiyama, kó má ṣe ní iṣẹ́ ayé lásán. Ládàáyanrí, a kí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó ṣe wípé àwọn náà lọ́lọ́run fi ṣe sábàbí rere tí gbogbo àwọn ìdàgbàsókè Léríṣiríṣi fi ń bá iléeṣẹ́ wa, iléeṣẹ́ Sunna TV. Àwọn bàbá wa Alhaji Abdulrazak, Ọlọ́run mọ̀ yìí, ó mọ ohun tó tọ́ sí yín, ó mọ ohun tẹ́ fẹ́, Ọlọ́run ṣe bá wa ṣe fún yín. Àwọn bàbá wa Alhaji Musa, Ọlọ́run mọ̀ yìí, ó mọ ohun tẹ́ fẹ́, ó mọ̀ yín ju gbogbo àwọn àfáà tí wọ́n ń ṣe wáàsí ní Sunna TV ń bí yìí lọ. Àbí Ọlọ́run ọba náà kó má ṣe ìṣàánú rẹ̀ fún, kó má ṣe ìṣe àlékún àánú, àlékún ìkẹ́, àlékún gbígbàdúrà, Ọlọ́run ṣe bá wa ṣe fún yín. Gbogbo kìràkìtà yìí wípé kí Islam tí àwa Yorùbá kó jọ ti ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run má ṣe jẹ́ ẹbẹ́sàn rẹ̀ pàdé tó bá di jẹ́ gbọdọ̀ kìyàmà. Àtẹ̀yìn àti gbogbo àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka, Ọlọ́run má ṣe bá wa san yín lẹ́san rẹ̀ o. Bẹ́ẹ̀ náà kí gbogbo àwọn àfáà tó ṣe pé àwọn àfáà wa ni wọ́n, tó jẹ́ pé wọ́n ń jókòó láyè yìí, wọ́n fi ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ń pè wá sákìyèsí. Eléyìí ló dáa pé kẹ́ máa ṣe, eléyìí ni ò tọ́ pé kẹ́ ṣe. Abẹ́ Ọlọ́run ọba wa kó má ṣe bá wa san wọ́n lẹ́san rẹ̀ o. Àlékún gbígbàdúrà, àlékún ìmọ̀ tí ó wúlò nílé ayé ń bí àti lálùkìyàmà, Ọlọ́run má ṣe bá wa ṣe fún yín. Ládàáyanrí dòkítọ́rù wa tó ṣe pé àwọn náà ní irinṣẹ́ ńlá tọ́lọ́run bá gbé kalẹ̀ fún ẹ̀sìn yìí láwùjọ wa, Ọlọ́run mọ́pàá yín báyìí o, má ṣe ṣàlékún àlàáfíà, àlékún ìdùnnú, Ọlọ́run má ṣe bá wa ṣe fún yín. Bẹ́ẹ̀ ni a ṣàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ nílé iléeṣẹ́ amóhùnmáwòrán Sunna TV, Ọlọ́run má ṣe bá wa dó tì yín. Jàmáà, lónìí kí la fẹ́ bára wa sọ? Ohun tí a fẹ́ bára wa sọ náà ni ọ̀rọ̀ nípa iṣẹ́, àwọn iṣẹ́ tá à ń ṣe nílé ayé. Nítorí pé a ti mọ̀ wípé ilé ayé ta wá yìí, ilé iṣẹ́ ni, kì í ṣe ilé ẹ̀san. A ṣiṣẹ́ ń bí ni, ṣùgbọ́n ń bo la ti fẹ́ gba sàlẹ̀ wa? Ọ̀dọ̀ Ọlọ́run ọba wa Allah. Ṣé nílé ayé ń bí ni? Rárá ò, kìí ṣe ilé ayé ń bí. Eléyìí náà ló fa sábàbí tó jẹ́ pé Ọlọ́run ọba àlekè ọlá fún ara rẹ̀ ó pín àwọn iṣẹ́ tí àwọn ọmọ èdè ènìyàn tá máa ń ṣe nílé ayé ń bí, ó pín sí méjì. Ẹ̀rí àwọn iṣẹ́ yìí, àwọn kan bẹ́ẹ̀ tó jẹ́ pé àmàlù dúnìyà, iṣẹ́ ilé ayé lásán ni o. Bẹ́yẹn bá ṣe é, yóò gba ẹ̀san rẹ̀ nílé ayé. Ó bá ṣiṣẹ́ nì, ó lè rówó ń bẹ̀, ó lè rí yìí ń bẹ̀, ó lè rí àgbéga ń bẹ̀, ó lè ra mọ́tò ń bẹ̀, ó lè kọ́lé ń bẹ̀, ó lè fẹ́ ìyàwó, ó lè bímọ. Lẹ́nu kan gbogbo ohun tí èèyàn ń ṣe lé ayé yányán náà ló lè ṣe. Ṣùgbọ́n tí èèyàn bá ti ṣe irú eléyìí, tó bá jẹ́ pé ojúsùn èèyàn, ohun tí ń bẹ lọ́kàn èèyàn náà ni wípé orí ilé ayé náà ni mò ń wà, bólú ẹ bá ti ṣe, tó bá ti parí rẹ̀ lẹ́ẹ̀kan náà, ó tán náà nìyẹn o, kò tún ní nǹkan kan wájú Ọlọ́run ọba mà. Tó bá kú ó kú náà nìyẹn. Gbogbo ohun tó dá, gbogbo ohun tó ṣe, gbogbo ọjà tó dá lẹ́ẹ̀nì, gbogbo ẹ̀ yóò ṣe kí ni o, yóò fi ilẹ̀ sílé ayé jàmáà, nítorí pé iṣẹ́ ibo ni? Iṣẹ́ ilé ayé ni. Ìran kejì nínú iṣẹ́ òun náà ni ohun tí a mọ̀ sí iṣẹ́ al-akhirah, tí a tó máa ń pè ní ọjọ́ kẹyìn, Ta tó máa ń pè ní ọjọ́ ẹ̀san, ta tó máa ń pè ní ọjọ́ àgbéǹde. Eléyìí náà ìran kan lòun náà nínú àwọn iṣẹ́ tó jẹ́ pé kómi béèyàn ṣe lè ṣe é tó bá tẹ̀ padà gba ẹ̀san rẹ̀ nílé ayé, yóò tún máa padà gbẹ̀san rẹ̀ níjọ́ tó bá kú, yóò máa gbẹ̀san rẹ̀ nínú sàárè, yóò máa gbẹ̀san rẹ̀ lérí afárá asirat, yóò máa gbẹ̀san rẹ̀ níwájú Allah, yóò máa gbẹ̀san rẹ̀ tó bá wọnú àlìjánná, yóò máa gbẹ̀san ní lọ́gbèrè jama. Allahu akbar. Òun lọ́lọ́run ọba àlekíọ́lá ó fi sọ fún wa pé man kana yuridu thawaba dunya nu'tihi minha. Ọlọ́run ní ẹni tó ṣe pé gbogbo iṣẹ́ rẹ̀ tí ń ṣe nítorí ilé ayé lásán ní fi ń ṣe, àníyàn rẹ̀ lérí rẹ̀ kò ṣe nítorí nǹkan kan àyàfi nítorí ilé ayé lásán. Ọlọ́run nírú ẹni bẹ́ẹ̀ á fún nínú ilé ayé ni, á fún ní díẹ̀ níwọ̀nba nínú rẹ̀ ni o, díẹ̀ tíntín náà láàfún nínú rẹ̀. Tó bá dijọ́ gbọdọ̀ kìyàmà, irú ẹni bẹ́ẹ̀ kò ní ní ẹ̀san kan tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run ọba wa Allah. Ṣùgbọ́n nípa àwọn iṣẹ́ alkìyàmà, Ọlọ́run ọba àlekíọ́lá ojúwe rẹ̀ fún wa ní ìparí Suratul Kahf. Ọlọ́run ní man kana yuridu, man kana yarju, faman kana yarju liqa'a rabbih falya'mal 'amalan salihan wala yushrik bi'ibadati rabbihi ahada. Ọlọ́run ní àwọn iṣẹ́ tẹ́ ń ṣe ní tó jẹ́ iṣẹ́ tẹ́ ń ṣe nílé ayé tẹ́ fi ń wá alkiyama, ọ̀rọ̀ ẹ̀ la fẹ́ sọ fún yín yìí o, ẹ máa gbọ́. Ọlọ́run ní ẹnikẹ́ni yarju liqa'a rabbih, tí ń ran kan àti dúró wájú Ọlọ́run ọba, àti dúró gbẹ̀san wájú Ọlọ́run ọba, kò rán kan ẹ̀san rẹ̀ sílé ayé, kò rán kan rẹ̀ sọ́dọ̀ bàbá, kò rán kan rẹ̀ sọ́dọ̀ ìyá, kò rán kan ẹ̀san sọ́dọ̀ ọmọ kan tó bí tọmọ ní mójútó ẹ̀sìn tó wá ní tẹ́ bá ti ń kírun, mi ń kọ́lé fún yín, mi ń ra mọ́tò fún yín, mi ń ra yín lọ Mẹ́kà. Kò rán kan ẹ̀san kankan sọ́dọ̀ ọmọ ni. Ọ̀dọ̀ ta ní rán kan ẹ̀san sí? Ọ̀dọ̀ Allah. Ọlọ́run ní irú ẹni bẹ́ẹ̀, ìmọ̀ràn wa ní o. Ìmọ̀ràn ta ni? Ìmọ̀ràn Allah. Ọlọ́ni falya'mal 'amalan saliha, Ọlọ́run ní kó ṣiṣẹ́ rẹ̀. Ẹ̀rí àwọn bàbá wa Sheikh Abdulrahman Sa'di rahmatulahi alayhi, wọ́n sọ fún wa pé al-amalu salih níbí òun náà ni èyí tó ṣe pé ó kó nǹkan méjì jọ. Ó kó al-ikhlas, ìṣe nítorí Ọlọ́run, kéèyàn máa ran kẹsàn lọ́dọ̀ Ọlọ́run ọba, kéèyàn máa ran kẹsàn sálkìyàmà. Irú eléyìí àti èkejì nínú májẹ̀mú kejì tó jẹ́ pé a gbọ́dọ̀ rí nínú rẹ̀ tí ó fi jẹ́ṣẹ́ rí, òun náà ni almutaba'a, almuwafaqatu walmutaba'a, kó ṣe déédéé tànàbíà Muhammad, kó ṣe déédéé sharia. Irú eléyìí òun là ń pè ní iṣẹ́ rí. Ọlọ́run wa ni wala yushrik bi ibadati rabbihi ahada. Ń gbé kiri ẹni bẹ́ẹ̀ kó má pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run ọba nínú iṣẹ́ tí ń ṣe yìí o, kó má ra kàn ẹ̀san lọ́dọ̀ èèyàn kan o, kó má retí lọ́dọ̀ èèyàn kan gbé kó kí òun o, nítorí pé iṣẹ́ tó ṣe ni ṣé ó ṣe nítorí ilé ayé ni, ó ṣe nítorí alkiyama. Afáwa Abdulrahman Saadi rahmatulahi alayhi wọ́n sọ fún wa pé ìtumọ̀ wala yushrik bi ibadati rabbihi ahada, òun náà ní kí ni o, ay tura'i li'amalihi bal ya'malu salihan liwajhillah, wípé kó má ṣe kí ni o, kó má ṣe kárí mi pẹ̀lú iṣẹ́ tí bá ń ṣe, kó má ṣàfihàn ẹ̀ sáwọn àyàn, kó má ní káwọn àyàn kí òun, ṣùgbọ́n kó má ṣiṣẹ́ ẹ̀ nì nítorí ojú rí Ọlọ́wọ́ ọba. Eléyàn gẹ́gẹ́ la mọ̀ sí kí ni o, iṣẹ́ alkiyama.
Jẹ́ ń pé ká padà gbé nínú àwọn iṣẹ́, èèyàn lọ ṣiṣẹ́ níbi iṣẹ́, ó ń rówó, ó ń kọ́lé, ń ra mọ́tò, gbogbo eléyẹn tiẹ̀ ní nílé ayé ń bí. Èèyàn ń gba àwẹ̀, ó ṣe hajj, ó kọ́lé àwọn ọmọ òrukàn, ó ń kọ́ àwọn ọmọ ní kéwú, ó ń ṣe ohun tí a mọ̀ sí dáadáa sí àwọn òbí, ń ṣe dáadáa sáwọn ará àdúgbò, lẹ́ni tí ń ran kẹsàn rẹ̀ sọ́dọ̀ Allah. Irú eléyìí ń ṣiṣẹ́ fàlùkìyàmà ni jama. Òun ló fà á tó jẹ́ pé àwọn àfa ní ìgbà tí wọ́n ṣe àtúnyẹ̀wò, àgbéyẹ̀wò gbogbo àwọn ohun tí ń jẹ́ an-nususu shar'iyya, àwọn ọ̀rọ̀ Ọlọ́run ọba àti ti ànábì rẹ̀, wọ́n padà wá pín ọmọ ìdẹ́ ènìyàn sí mẹ́ta, wípé lérí ọ̀rọ̀ ń pé à ń ṣiṣẹ́ nílé ayé, à ń ra kàn ẹ̀san sọ́dọ̀ Allah, àbí à ń ṣiṣẹ́ nílé ayé, à ń ra kàn ẹ̀san nílé ayé ń bí, àbí pé à ń ṣiṣẹ́ nílé ayé, à ń ra kàn pé káwọn èèyàn mọ kí wa lérí rẹ̀. Ọ̀nà mẹ́ta náà lọ́mọ ìdẹ́ ènìyàn pín sí, kò pé mẹ́rin. Kí lọ́nà àkọ́kọ́? Wọ́n ní ìran àkọ́kọ́ nínú ọmọ èdè ènìyàn, òun náà ní àwọn tó ṣe wípé alhathumu dunya, ilé ayé ti kó ẹ̀tàn jẹ bá wọn jàmá. Kódà ilé ayé kó ẹ̀tàn jẹ bá wọn débi wípé wọ́n gbàgbé alkiyama yányá. Àwọn rí i pé tá a bá wálé ayé, a ti dà gẹ́gẹ́ bí igi tá a máa so, tá a máa so, tá a máa so, tá a ní kò lè ayé náà má jàmá. Àwọn eléyìí náà wá pọ̀ o, àwọn ni wọ́n pọ̀ jáǹtirẹrẹ. Tá bá wo àwọn àdúgbò yín, àwọn ni wọ́n pọ̀. Ẹ̀yin náà wo ẹ̀yin iye tẹ́ kí ìrun àsùbá nínú mọ́ṣáláṣí láàárọ̀ yìí. Ẹ̀rí ẹ̀yin náà wo iye èèyàn, iye ẹ̀yin tẹ́ ń wá mọ́ṣáláṣí níjọ́ jimá, níjọ́ jùmọ̀. Ẹ̀rí pé ó kéré jọjọ sí iye èèyàn tó ṣe pé ń bẹ ládùúgbò léèyàn. Ó bẹ́ẹ̀ náà ó tún kéré sí iye èèyàn tí ń bẹ ládùúgbò ní mùsùlùmí bí ẹ̀yin náà jàmáà. A rí i pé ìran àkọ́kọ́ yìí, gbogbo ìgbésí ayé wọn alhakumu takathuru ló bá lọ. Kásá àti lówó, kásá àti kọ́lé, kásá àti ra mọ́tò, kásá àti fẹ́yàwó, kásá àti bímọ, ká máa wá kà ń pé ní ọ̀sẹ̀ tí ń bọ̀ tí mo bá ṣe gbogbo àkójọpọ̀ owó tó fẹ́ wọlé fún mi, èmi náà máa ṣe ànífẹsẹ̀ dímìlíyà. Gbogbo ìgbésí ayé tí wọn ò jù bẹ́ẹ̀ lọ jàmáà. Ẹ̀rí ìgbésí ayé wọn ó dá lérí ìgbádùn ilé ayé. Tó bá dijọ́ ọ̀sẹ̀, wọ́n làwọn ń lọ plage. Tó bá dijọ́ sátidé, wọ́n ní àwọn ń lọ boîte de nuit. Tó bá di inú ọ̀sẹ̀, wọ́n ní àwọn ń lọ bí iṣẹ́. Tó bá dalẹ́, wọ́n ní àwọn fẹ́ lọ gbatẹ́gùn níbìkan. Subhanallah. Ẹ̀rí pé nínú gbogbo ìgbésí ayé tiwọn, àwọn ò lásìkò kan tó sọ pé a mo fẹ́ kírun, kò sásìkò yẹn lọ́dọ̀ tiwọn. Àwọn eléyìí wọn ò lásìkò kan tó jẹ́ pé wọ́n sọ pé a àsìkò yìí nísìí o, mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ ṣe náàfìlà, kò sí lọ́dọ̀ wọn. Lọ́dọ̀ wọn kò sí àsìkò kan tí a fi ń ka alukur'an. Lọ́dọ̀ àwọn eléyìí kò sí àsìkò kan tó ṣe pé a fi ń ṣe kí ni o, ta fi ń gbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo ìgbésí ayé wọn ṣáá, kọ́wọ́ sáà ti ṣe kí ni o, kọ́wọ́ sáà ti pé jàmá. Àwọn eléyìí lọ́lọ́run bá wí ní alukur'an. Kí lọ́lọ́run sọ nípa wọn nínú Suratul Maida? Allahu Akbar. Ọlọ́run sọ wípé zuyyina linnasi hubbu shahwati minan nisa. Ọlọ́run ní wọ́n fi ìfẹ́, wọ́n ṣe kí ni o, wọ́n ṣe é lọ́ṣọ̀ọ́ fọmọ èdè ènìyàn.
Kí ni wọ́n ṣe lọ́ṣọ̀ọ́ fọmọ èdè ènìyàn? Hubbu shahwati minan nisa, ìfẹ́ ìmọ̀ gbádùn lára obìnrin, ìfẹ́ ìmọ̀ bímọ. Hubbu shahwati minan nisa, hubbu shahwati minan nisa wal qanatiri al-muqantarati minadh dhahab. Bẹ́ẹ̀ náà ni fàdákà àti wúrà tó pọ̀ rẹpẹtẹ, ọmọ èdè ènìyàn fẹ́ràn rẹ̀ kọjá bẹ́ẹ̀ jẹ̀mọ́. Ẹ̀rí pé gbogbo àwọn aláìlérí lọ́rùn, báwo lowó ṣe pọ̀ náà ní gbogbo ìgbésí ayé wọn. Ọlọ́run ní wal-khaylil musawwamati wal-an'am wal-harth dhalika mata'ul hayati dunya. Allahu akbar. Ọlọ́run ní gbogbo àwọn taka ránṣẹ́ taka fún yín ìbá gbogbo ẹ̀yányá mata'ud dunya, ìgbádùn ilé ayé díẹ̀ ni, ìgbádùn ilé ayé lásán lásán máa ní. Ìtumọ̀ rẹ̀ ní pé téèyàn bá ti gbádùn rẹ̀ ilé ayé, níjọ́ tó Olúwa bá ti ṣe kí ni ò tọwọ́ Olúwa bá ti bọ́ lẹ́ẹ̀kan náà báyìí, gbogbo kìíní ni yóò jábọ́ lọ́wọ́ Olúwa, ọ̀kan kò tún ní jẹ́ tiẹ̀ mọ́ jàmá. Ẹ̀rí òun ló fà á tó yẹ pé agbọ́rọ̀ lọ́mọ o wípé na'imu dunya ila zawalin yantahi, gbogbo ohun tí ń jẹ́ yàrá-yàrá ilé ayé, ibi kó padà tán náà ní gbogbo rẹ̀ ó padà parí sí. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni àwọn eléyìí wọn ò ní ronú nípa alkiyama, tó sì jẹ́ pé alkiyama ní náà ni ó padà máa ṣẹ́kù tí ò ní tán láéláé. Ọlọ́run ní ma indakum yanfadu. Ọlọ́run ní kí ni o, gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ yín náà ni ó tàn. Owó ó tàn, ọmọ ẹ padà fi ilẹ̀, ilé yóò di ilé onílé, ìyàwó ẹlòmíì ó padà fẹ́, ọkọ ẹlòmíì yóò padà di tẹlòmíì jàmá, yóò di tẹlòmíì àbí kò ní di tẹlòmíì. Ṣé tó bá kú tán ìyàwó sọ pé òun ó bẹ lọ́nu sàárè ni, mo jẹ́rìí ẹ̀, kò lè lọ. Tó sì jẹ́ pé ìyàwó òní, àwọn máa nì, ilé nì, owó nì, la ṣe tán láti ṣe kí la fi ṣe kí ni o, la ṣe tán pé kí ni o, kí àwọn kìíní yìí kó ṣẹ́kù, káwọn kìíní yìí kó ṣẹ́kù, ká àwa tẹ̀lé kú, àmọ́ àwọn kìíní yìí ò gbọ́dọ̀ ṣe kí ni o, kò gbọ́dọ̀ tán. A máa wá sáré. Subhanallah. Ẹ̀rí níbomi Ọlọ́run sọ fún wa nínú Suratu Nisa, Ọlọ́run ní kul mata'ud dunya qalil, Ọlọ́run ní ìgbádùn ilé ayé tẹ̀rí ní díẹ̀ mọ́ ni o. Ọlọ́run ní wal akhiratu khairun liman ittaqa, ṣùgbọ́n alqiyama náà ló padà lóore, ló padà wúlò fáwọn ẹni tó ṣe kí ni o, fáwọn ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run ọba. Jàmá, ìbẹ̀rù Ọlọ́run ọba dọwọ́ èmi àti yín o. Àwọn bàbá wa Imam Sa'di nínú tírà tafsir wọn, wọ́n sọ fún wa pé àyà kẹyìn taka yìí, wọ́n ní atamattu biladhati dunya, wọ́n ní ìmájẹ ìgbádùn pẹ̀lú àwọn nǹkan adùn, nǹkan fàájì tìlé ayé yìí, nǹkan díẹ̀ mà ní. Àmọ́ kéèyàn ní àmúmára ìnira tí ń bẹnu pé ká máa tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba níbi pé a fẹ́ kírun, a fẹ́ gbààwẹ̀, a fẹ́ yan náfìlà, gbogbo eléyìí ẹ rí i pé fil muddatil qasira, yóò máa jẹ́ fún ìgbà díẹ̀ tí ò pọ̀ rárá. Béèyàn bá mọ̀ pé gbogbo kínní yìí fún ìgbà díẹ̀ tí ò pẹ́ rárá ni, ó dọwọ́ ọmọ èdè ènìyàn kó ṣe kínní o, kó mọ̀ pé a kì í jẹ ìyà díẹ̀ yìí, kì í rí ìnira díẹ̀ yìí, kì í fi mọ́ wá bẹ nínú kínní o, kì í fi mọ́ wá bẹ nínú ìgbádùn tí ò ní tán láéláé. Jàmá, jàmá, ṣé bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ wá rí? Ká gbìyànjú o, ká túnra wa ṣe jàmá. Ẹ̀rí òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam ó ṣàlàyé fún wa, ṣáwa náà ti mọ̀ pé olùkọ́ àgbà náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ṣàlàyé pàtàkì àwọn ìran àkọ́kọ́ yìí, ó ṣàlàyé ọ̀rọ̀ wọn fún wa. Ẹ̀rí, ó ṣàlàyé ọ̀rọ̀ wọn fún wa tí ó fi yé wa dáadáa, bóyá gbogbo ọ̀rọ̀ tá à ń sọ láti gbà nípa wọn bóyá kò ní yé wa dáadáa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ kan, arákùnrin kan tí a mọ̀ sí Abdullahi ọmọ Shikhir, Ó wá bá òjíṣẹ́ Ọlọ́run. Ẹ̀rí ó ní ní ìgbà tó ń wá bá òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run wà lẹ́ni tó ṣe pé ń ka alukur'an. Kí ni wọ́n ń kà níjọ́ náà lọ́hùn? Ó ní òjíṣẹ́ Ọlọ́run ka Suratu Takathur, tọ́lọ́hun sọ wípé alhaakumu takathur. Tọ́ gbàtà nàbí ka gbólóhùn yìí, ànábì wa ń sọ wípé yaqulu ibn Adam, ọmọ Ádámà, ọmọ èdè ènìyàn, ẹ̀rí yóò máa sọ wípé máàlì máàlì, owó mi owó mi, mọ́tò mi mọ́tò mi, ilé mi ilé mi, nǹkan àní mi nǹkan àní mi, ìgbélé ni ó mọ̀ ké. Ẹ̀rí pé gbogbo wa nígbèsí ayé náà nísìn kí là ń sáré sí? Owó wa gbọ́dọ̀ tán ni o. Pàtàkì jùlọ ní ìgbà tí ìlú dà bó ṣe dà yìí, gbogbo wa yányà kí là ń lé káàkiri? À ń lé kí ni o? Báwo lówó wọ́n ṣe pọ̀ náà là ń lé káàkiri. Kọ́lọ́ ọba àlekè ọlá kọ́mọ́ṣà ìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Òjíṣẹ́ Ọlọ́run wa ń sọ fún wa pé wa hal laka yabna Adam min Malik, ìrẹ́ ọmọ èdè Ádámà wá kì í bí yẹ́ ní béèrè kan, ǹjẹ́ nínú gbogbo ohun tó nílé ayé náà ní owó, ǹjẹ́ ọ̀kan jẹ́ tiẹ̀ ń bẹ̀? Illa ma akalta fa afnait. Ǹjẹ́ ọ̀kan jẹ́ tiẹ̀ nínú gbogbo ohun tó nílé ayé náà, àyàfẹ́ tó ṣe pé kí ni o, ó jẹ́ tó yẹ pé o sì parí ẹ̀ lẹ́ẹ̀kan náà? Jẹ́ pé oúnjẹ tí mo jẹ láàárọ̀ yìí nísìn, òun náà ní tèmi o. Èyí tí mi tí jẹ, tí mo tọ́jú kalẹ̀ sínú fìrígò, tí mo gbé sínú kúlà, kì í ṣe tèmi jàmá. Ànábì tún ní wàlẹ́bísítà fa ablate, tiẹ̀ náà ní aṣọ tó jẹ́ pé o wọ̀ tó sì gbó mẹ́ lára, o wọ̀ títí ó gbó, òun ní tiẹ̀. Àbí èyí tó ṣe kí ni o, tasaddaqta fa amdait, àbí èyí tó ṣe pé o fi ṣe sàárà, tó yẹn pé sàárà ni wọ́n padà kọ́ ládàá rẹ̀ kalẹ̀ fún ẹ pé lágbájá o, ó ṣe sàárà ìjọba yìí. Ọ̀rọ̀ ní o jama, hadithi ìmáàmù wa Imam Muslim ló gbé hadithi jáde. Ẹ̀rí eléyìí fi hàn wá wípé ohun tí a mọ̀ sí ọ̀rọ̀ ilé ayé kì í ṣe ohun tó yẹn pé èmi àti yín gbọ́dọ̀ gbé sọ́kàn jù. Kọ́lọ́mọba àlekè ọlákọ́mọṣẹ́ ìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Subhanallah, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Atukira wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Jama'a, ibi tá bọ́rọ̀ dé nínú apá kẹ́ni ètò yìí, òun náà ni wípé àwọn ọmọ èdè ènìyàn, a pín sí mẹ́ta níbi iṣẹ́ tó jẹ́ pé à ń ṣe nílé ayé. Yálà èyí tó jẹ́ pé à ń ṣe nílé ayé tá a bá ẹ̀san rẹ̀ pàdé nílé ayé lẹ́ẹ̀kan náà tí ó sì tán ni, àbẹ́túnṣe pé a padà ṣe tó jẹ́ pé a bá ẹ̀san rẹ̀ pàdé lọ́dọ̀ Allah. Jama, lọ́kùnrin wa, lóbìnrin wa, a ti sọ fúnra wa wípé àwọn kan bẹ tó ṣe wípé ilé ayé ti kó ẹ̀tànjẹ bá wọn, káwa má sí nínú àwọn eléyìí o. Nítorí pé tó bá jẹ́ pé ọ̀rọ̀ ilé ayé yìí náà nìkan ni èèyàn fẹ́ máa lé, ọ̀rọ̀ ọmọ èdè ènìyàn yóò dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe wípé ó kàn wálé ayé lásán, ó wá jẹun, ó wá sùn, ó sì kú síbẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ dákun, ẹjọ́ wo la fẹ́ lọ rò fún Allah? Kọ́lá ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ àṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí. Ìran kejì nínú ọmọ èdè ènìyàn, òun náà ni àwọn tó ṣe pé wọ́n ń ṣiṣẹ́ Nílé ayé yìí, wọ́n ń ṣiṣẹ́ nílé ayé, àwọn iṣẹ́ wọn kan ilé ayé náà ni wọ́n fẹ́ ná dá gbogbo ẹ̀san rẹ̀ dúró sí. Ọ̀rọ̀ wọn nílé ayé bá ṣe ṣe gbà fi ní, bí ó ṣe ṣe gbà fi tẹ̀ wá lọ́wọ́, eré rẹ̀ pọ̀ fún wọn ju kí ni lọ, ju èyí tí yóò máa ṣẹ́kù fún wọn lálùkìyámà lọ. Ìran kejì nínú ọmọ èdè ènìyàn nìyẹn. Kí ló fà á tí tàwọn eléyìí rí báyìí? Wọ́n ń ṣiṣẹ́ lóòótọ́, ẹ rí i pé wọ́n ń sáré, wọ́n ń kírun, wọ́n ń kírun dáadáa o. Ramadan bá dé, wọ́n bá wa gbààwẹ̀, ẹ̀rí. Ṣùgbọ́n sábà ń pé wọn ò ní pípọ̀ ìmọ̀ nípa bálkìyámà ṣe fẹ́ rí, wọn ò súnmọ́ àwọn àfáà, wọn ò gbọ́ wáàsí, àbí ẹlòmíín náà gbọ́ wáàsí, ṣùgbọ́n ìgbàgbọ́ rẹ̀ ó ṣe kí ni o, ó kéré. Àwọn eléyìí ó máa wá wọlé ayé gẹ́gẹ́ bí pé ilé ayé náà nípìnlẹ̀ o, bẹ́ẹ̀ yóò bá ṣe ilé ayé kò ní ṣe kí ni o, kò ní ṣe alkiyama. Subhanallah. Òun náà ẹlòmíì ò fi máa sọ pé ẹni tó bá lọ dán wò, tó bá jẹ́ olòṣì nílé ayé, tó bá jẹ́ aláìní nílé ayé, tó bá di alkiyama aláìní náà ni ó padà jẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, a máa kírun o, àmọ́ gbogbo ọ̀nà lágbàfẹ́rí ilé ayé ìjàmá. Ṣáwa náà mọ̀ pé àwọn kan wà bẹ́ẹ̀. Ẹ̀rí pé àwọn eléyìí bẹ́ẹ̀ bá rí wọn tó bá ń kírun, ìrun kíkí wọn, àwẹ̀ gbígbà wọn, hajj ṣíṣe wọn, wọ́n máa ṣe ní kíni o, a'malun idafiyya. Wọ́n máa ṣe ní àwọn iṣẹ́ kíni o, ń gbé tá bá ti parí gbogbo ohun tá a fẹ́ ṣe bùṣe, a wá ṣe kíni o, a wá ṣe tàlkìyàmà. Lẹ́fìrí pé tán bá lọ́jà, tágo òrùn bá lù, ọjà ni wọ́n tà, tán bá tajà bùṣe, tán bá padà wálé lálẹ́, ẹ máa gbọ́ Allah, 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 assalamu alaikum wa rahmatullah, assalamu alaikum wa rahmatullah. Kí ló fà á tó fi rí báyìí fún wọn jàmáà? Mo tó fà á náà ni wípé wọ́n rí i pé báwo ni jẹ́ heure supplémentaire, gẹ́gẹ́ báwo eléyìnbó ṣe máa ń gbé heure supplémentaire ń gbé bọ̀, àbí pé heure libre, temps libre, òun eléyìí la lè ṣe kíni o, la lè tọ́jú fún ohun tó bá jẹ́ tàlkìyàmà. Àmọ́ nǹkan lé ayé yìí, òun là kọ́kọ́ wò. Subhanallah. Ẹ rí i pé àwọn eléyìí gbogbo ìgbésí ayé wọn, wọ́n kàn ń lò síbi asán. Gbogbo ohun tí ń jẹ́ ọ̀ranyàn Ọlọ́run ọba àti àwọn àṣegbọ́rẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, wọn ò ní mójútó rárá o. Wọ́n máa ṣe ní ìgbà tó bá wù wọ́n, nítorí pé ẹ̀tàn jẹ́ ilé ayé ó ti ṣe kí ni o, ó ti wọ ọkàn wọn. Ọlọ́run ọba àlékè ọlá bó ṣe pè wá sákíyèsí ìwé ká máa kírun tó aago tó bá wù wọ́n náà máa kírun sí. Bóyá àwọn irú àwọn èèyàn báyìí, bóyá wọ́n gbàgbé nípa ọ̀rọ̀ Ọlọ́run ọba tó sọ fún wa pé inna as-salata kanat ala al-mu'minina kitaban mawquta, wípé irun tẹ̀rí ni ọ̀ranyàn kan ni tó jẹ́ pé Ọlọ́run ọba àlékè ọlá ó ti fi àkókò sí i, jẹ́ pé àkókò Ọlọ́run ti ṣe kí ni o, Ọlọ́run ti fi sí ìrun kọ̀ọ̀kan pé aago báyìí ní kẹ́kẹ́ ìrun kọ̀ọ̀kan. Ṣẹbẹ́ yìí náà lè máa sọ pé l'heure après l'heure n'est pas l'heure, ń gbé ẹ tágo bá ti kọjá, ǹjẹ́ pé tágo bá ti kọjá o, kì í tún ṣago náà mọ́. Kágo sì tó lù gan lára, ṣago náà ni kì í ṣago náà, ago náà gangan ni kẹsìjọ́sìn yẹn jẹ̀mọ́. Àyìnmáyé èèyàn nísìsiyìí tó yẹn pé bí Ramadan ṣe ń bọ̀ wájú wa yìí, kọ́lá ọba àlìkí ọlájẹ́ ó bá wa láyè, wọ́n ti ń palẹ̀ mọ́ àwọn ọgbọ́n àrékèrèkè, àwọn ọgbọ́n tí ò wúlò. Ẹlòmíì ò ní òun fẹ́ lọ ṣe congé nílùú òyìnbó. Congé òranu wo ló fẹ́ lọ ṣe, ọmọ ìyá mi? Congé kan ò sì, kò sí congé kan tó fẹ́ lọ ṣe, ó fẹ́ lọ fara pamọ́ ni. Kó jẹ́ pé ní ìgbà tó bá di wípé wọ́n bá gba àwẹ̀ bùṣe, tó bá di pé ọdún kù ọ̀la yóò bá dé.
Ẹ bá bí yóò ní gbogbo àwẹ̀ náà lòún gbà, kò lọ́ gba àwẹ̀ kan, ń sá fún kíni o, ń sá fún òfin Ọlọ́run ọba ní jàmá. Ẹ̀rí pẹ̀lú àwọn eléyìí, àṣẹ tó bá wọn níbi kíni, níbi pé tó bá dijọ́ jímà, ìmáàmù ó ti gẹ̀rí mímbàr, wọn ó jókòó ṣọ́ọ̀bù wọn, wọn ó jókòó nbiṣẹ́ wọn, ìmáàmù ó ti gẹ̀rí mímbàr. Tó bá di pé ìmáàmù ń ṣàdúà ìkẹyìn tí ó fi gbé ìrun dúró ni wọ́n mọ̀ wá sáré bọ̀ pẹ̀lú ogun jàmá. Irú àwọn eléyìí, àṣẹ tó bá wọn níbi gbogbo àwọn tí ń jẹ́ ìjọsìn. Tàbá bí wọ́n pé báwo la ṣe yan zàká, wọn ò mọ̀. Báwo la ṣe ń gbààwẹ̀, wọn ò mọ̀. Ǹjẹ́ ẹ ti lọ hajj pẹ̀lú gbogbo adúró owó tẹ níyì? Nǹkan kò kàn wọ́n pẹ̀lú gbogbo eléyìí jàmá. Ó yẹ pé ká gbìyànjú ká túnra wa ṣe o jàmá. Ẹ̀rí pẹ̀lú àwọn eléyìí, gbogbo iṣẹ́ wọn tí wọ́n bá ń ṣe tó jẹ́ iṣẹ́ alkiyama, díẹ̀ tíntín báyìí ni máa ń rí, kò ní pọ̀. Nítorí pé kí ni o, àwọn ò mọ̀ ń pé nǹkan kan ó wà tó jẹ́ nǹkan gidi tí a mọ̀ sí kí ni o, tí a mọ̀ sí alkiyama. Ọlọ́wọ́ balẹ̀kí ọlá ó sọ̀rọ̀ àwọn eléyìí náà nínú alukur'an lẹ́ni tí ń bu ẹnu ẹ̀tẹ́ lù wọ́n. Ìtumọ̀ ń pe Ọlọ́run ń bu ẹnu ẹ̀tẹ́ lù wọ́n ni wípé Ọlọ́run ń fi hàn án pé ohun tẹ́ ń ṣe yìí ò dá o, ẹ yí wà padà, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Kí lọ́lọ́run bá sọ? Ọlọ́run bá sọ fún wa pé kalla bal tuhibbuna al-ajila. Ọlọ́run ní rárá o, ẹ̀yin kìíní yìí, ẹ fẹ́ràn ilé ayé, ẹ fẹ́ràn ilé ayé. Ẹ rí i pé ẹlòmíì tó bá sín báyìí, ilé ayé ni. Tó bá mí sókè báyìí, ilé ayé ni. Tó bá jókòó, ilé ayé ni. Ọlọ́ni bal tuhibbuna al-ajila wa tadharuna al-akhirah. Ọlọ́ni ẹ gbàgbé alkiyama yín, ẹ gbàgbé ohun tí ó tàn, ẹ ń sáré sí ohun tí ó tàn, ẹ wá gbàgbé ohun tó ṣe kí ni o, ohun tí ó padà ṣẹ́kù fún yín níwájú Allah. Ẹ̀rí nínú Suratul A'la, Ọlọ́ni bal tu'thiruna al-hayata dunya. Ẹ̀rí pé àwọn ọmọ wa lónìí, tó bá di wípé àsìkò léwé ó bá ṣe déédéé àsìkò ilé kéwú, jama, ìwọ gan tó ń wò mí, ìwọ náà sọ èyí tó múnú méjì, ń bọ́ lọ́mọ ẹ̀ ó lọ, iléèwé ni ó lọ. Nítorí pé kíni? Nítorí pé ẹ̀yin rí i pé kó kéwú ni kó mal Qur'an shay'un ìdọ́ọ̀fì, àfikún lásán lásán lẹ́yìn rí sí jama, tó sì jẹ́ pé òun gangan ní ìpìlẹ̀ jama. Kí la wá ṣe lẹ́ńlẹ́ ayé? Àwa ṣe kíni o? Àwa ṣẹ̀sìn ni jama. Ẹ̀rí pé àwọn ìyálọ́jà, àwọn babalájà, àwọn ìyálọ́jà, ẹ̀rí pé nǹkan àkọ́kọ́ lọ́dọ̀ wọn, òun náà ní kíni o, òun náà ní báwo la ṣe tà, tába ti wá tàbùṣe, tásìkò bá kù kan nínú rẹ̀, a máa ṣe kíni o, a máa kírun. Báyé bá gbà wá, a lọ Mẹ́kà. Táyé bá gbà wá, a ṣe hajj. Báyé bá gbà wá, a gbà àwẹ̀. Báyé ò bá gbà wá, fi ilẹ̀ ní jama. Subhanallah, ṣé bẹ́ẹ̀ ló yẹ pé kó rí jama? Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ o. Nítorí pé Ọlọ́run ní bal tu'thiruna al-hayata dunya, Ọlọ́run ní ẹ ti fẹ́ràn ilé ayé yìí, ẹ ti fẹ́ràn ẹ ní àfẹ́jù. Wal akhiratu khayrun wa abqa. Ọlọ́run ní ẹ wá gbọ́ o, ẹ̀rí, Ọlọ́run ní ẹ gbọ́ o, alkiyama tẹ̀ríìnì, ọjọ́ ẹ̀san tẹ̀ríìnì, òun náà ni ó ṣẹ́kù, òun náà ló sì lóore jù fún yín jàmá. Jẹ́ pé iṣẹ́ tá a bá ṣe, náfìlà kan tá a bá yàn, dájẹ́ pé àtọ́jú àríkọ́lọ̀ kó tọ́jú ẹ̀san rẹ̀ kalẹ̀ sálkìyàmọ̀ fún wa, òun wúlò fún wa, bẹ́ẹ̀ náà yóò sì ṣẹ́kù fún wa títí lọ jàmá. Bẹ́ẹ̀ náà ni pọ́n mẹ́rin tá a gbé fún aláìní wíkẹ́ mo fi ràn ẹ́ lọ́wọ́, èyí tá a fi rán ọmọ kan lọ lé kéwú, èyí tá a fi ṣe dáadáa sọ́mọ òrukàn, èyí tá a fi fún aláìní, gbogbo eléyìí náà ni ó padà wúlò fún wa jọ́ gbẹdẹ̀ kìyàmà jàmá. Ẹ̀rí níbomi Ọlọ́run ọbí ọmọ èdè ènìyàn, Ọlọ́run ní araditum bil hayati dunya minal akhirah. Ọlọ́run ní bẹ́ẹ̀ ṣe wà yẹn nísìnyí, ilé ayé tẹ́ yín lọ́rùn ju alkiyama lọ, tó sì jẹ́ pé fama mata'u dunya fil akhirati illa qalil. Ẹ̀rí Ọlọ́run ní tó sì jẹ́ pé kí ni o, ìgbádùn ilé ayé yìí tabaníká fi wọn tàlkìyàmà, ìgbádùn ilé ayé yìí kéré jọjọ níbi tàlkìyàmà. Àmọ́ sábà ń pé afọ́nufọ́ra náà ní gbogbo wa, òpònú náà ni wá, aláìmọ̀kan ni wá. Ẹ̀rí pé gbogbo ayáyá Ojú wa kò níbi kíni o, ó kò níbi ohun tí ó ṣẹ́kù. Ẹ̀rí gbogbo wa kọjú mọ́ kíni o, akọjú mọ́ ohun tí ò ní ṣẹ́kù fún wa jàmáà. Káwa náà ká mú àpèjúwe tó rọrùn kan wá. Òun náà ni wípé ká sọ pé nínú wa, àwọn ọmọ wa tó ṣe pé Ọlọ́run ọba ọba àlekè ọlá ó ti fi jẹ̀lbáàb, ó ti fi rọ̀ lọ́rùn, kọ́lọ́run ọba àlekè ọlá pẹ́ṣẹ̀ bá fi rọ̀ wọ́n lọ́rùn jù báyìí lọ. Ọmọ yìí ó kàwé, ó gboríyìn, ó gbàwé ẹ̀rí, ìwà ń wáṣẹ́. Nígbà tó wáṣẹ́ títí kò ríṣẹ́ níbi tán ti lè yọ̀dá fún pé máa wọ jẹ̀lbáàbù rẹ wábi iṣẹ́. Àwọn sọ fún yín pé ohun tó kàn náà ni pé kí ni o, tó bá ti ń bọ̀ wábi iṣẹ́, jẹ̀lbáàbù ni má gbé kalẹ̀ sílé. Yóò wá torí ibi iṣẹ́, yóò wá gbé jẹ̀lbáàbù kalẹ̀ sílé. Bal tu'thiruna al-hayata ad-dunya. Ẹ ṣe kí ni? Ẹ gbé ọlá fún ilé ayé ju alkiyama lọ jàmáà. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí a rí i pé Ọlọ́run ọba àlekè ọlá ọba sọ̀rọ̀ al-Qur'an táfìrí pé a gbọ́dọ̀ gbé ọlá fún alkiyama ilé ayé ju alkiyama lọ. Ọlọ́run ní wabtaghi fima ataka Allahu daral akhirah. Ọlọ́run ní ohun tí a fún ẹ ní owó, ní ọlá, ní ipò, ní àgbéga, fi wá alkiyama. Ọlọ́run ní ká fi wálé ayé jàmá. Bẹ́ẹ̀ yẹn bá nímọ̀, ó nímọ̀ mathematics, kí ló fẹ́ fi wá? Alkiyama ní kó fi wá. Ó kọ́ṣẹ́ dòtò, kí ló fẹ́ fi wá? Alkiyama ní kó fi wá. Ọlọ́run fún wọn nímọ̀ nípa bá ṣe ń ṣòwò dáadáa, kí ló fẹ́ fi wá wájú Ọlọ́run ọba? Alkiyama ní kó fi wá. Ṣùgbọ́n Ọlọ́run ní wala tansa nasibaka mina dunya, ṣùgbọ́n má gbàgbé ìpín tiẹ̀ náà nílé ayé. Ẹ̀rí níbi má gbàgbé ìpín tiẹ̀ náà nílé ayé, Ibn Umar radiyallahu anhu ó sọ fún wa pé ikhrif lidunyaka ka'annaka ta'ishu abada. Ó ní à eré ọmọ ìyá mi, má gbìn, má gbìn, má gbìn nǹkan sílé ayé rẹ̀, má ṣiṣẹ́ taratara nílé ayé rẹ̀, má sinmi nígbà kankan nílé ayé rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò ní kú láéláé mọ́. Ta ló sọ bẹ́ẹ̀? Ibn Umar radiyallahu anhu. Àmọ́ ọ̀rọ̀ yóò ní òdì kejì. Kí ló di kejì rẹ̀? Ó ní wa'mal li akhiratika ka'annaka tamutu ghada. Ó ní síbẹ̀ náà kan náà, má gbìyànjú o, kó má ṣiṣẹ́, kó má ṣiṣẹ́, kó má làágùn fún alkiyama rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ṣe kí ni o, tí ó kú lọ́la. Ọ̀dà ìtumọ̀ rẹ̀ ni pé wọn ò sọ fún wa pé ká fi gbogbo àsìkò wa, wọn ò ní ká fi jókòó mọ́ṣáláṣí tẹ́tẹ́rẹ́ wípé ẹ èmi ní ṣiṣẹ́ kan mọ́, gbogbo ìgbésí ayé mi náfìlà ní fi máa yàn, gbogbo ìgbésí ayé mi àwẹ̀ ní fi máa gbà, gbogbo ìgbésí ayé mi alukur'ani ní fi máa ké. Rárá o, Ọlọ́run ò bẹ̀ iṣẹ́, Ọlọ́run ò bẹ̀ ní eléyẹn. Eléyẹn àhọkàngun là ń pè, subhanallah. Àṣejù òun là ń pè irú rẹ̀. Kọ́lọ́run bá lè kí ọlá kó má ṣe ṣọ́ wa níbi àṣejù, kó sì ṣọ́ wa níbi àṣe ètò jàmá. Ẹ̀rí àfáwa Qatada àti àfáwa Alhassan al-Basri nípa àyà tí a kà yí, wala tansa nasibaka mina dunya, àwọn náà rí ọ̀rọ̀ kan sọ fún wa nípa àyà yìí. Wọ́n ní la tudayyi' khadhak min dunyak. Ó ní má ṣe kí ni o, má ṣe fi ohun tó jẹ́ ìpín rẹ nílé ayé, má fi falẹ̀ rárá. Kí ni ìpín rẹ náà? Níbi gbé kí ni o, níbi wípé ò ń gbìyànjú fi tamattu'ika bil halal, níbi pé ò ń gbádùn gbogbo ohun tó jẹ́ halal tọ́lọ́ ọba ọba àlekè ọlá tó fi sí ìkápá rẹ, tó fi sí àrọ́wọ́tò rẹ. Tọ́lọ́ ń bá fún ẹ ní mọ́tò lò ó jẹ̀mọ́, àmọ́ lò ó ní lílo ń pé kí ni o, ìní lò ó kó padà di ọ̀rọ̀ fún mi ní jọ́gbìdà kìyàmà. Ọlọ́run fún ẹ lówó, lò ó, gbádùn rẹ ní gbígbádùn pé kò ní kówó yìí kó má di kí ni o, kó má takò mí ní jọ́gbìdà kìyàmà. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ fún wa pé wàtọ́lábìk, bẹ́ẹ̀ náà ni gbìyànjú kó wá kí ni o, kó wá ohun tó fi máa ṣègbésí ayé rẹ tí ó fi rọrùn fún ọ jàmáà. Gbogbo ẹ̀ náà láti gbọ́ báyìí o. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe ṣe ní ìrọ̀rùn fún ẹnìkọ̀ọ̀kan wa. Ìran kẹta nínú èèyàn Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ nílé ayé ká gbẹ̀san lálùkìyàmà, àbí pé ká ṣiṣẹ́ nílé ayé ká gbẹ̀san lẹ́ẹ̀kan náà, ìran kẹta táwọn àfa kà fún wa, òun náà ni àwọn tó ṣe pé ba'u dunya min ajlil akhirah, àwọn tó ṣe pé wọ́n gbélé ayé wọn ta, wọ́n fi ra alkiyama, tó jẹ́ pé gbogbo gbèsè ayé wọn yányán, badhalu hayatahum fi ta'ati rabbihim wa ibadatihi, gbogbo gbèsè ayé wọn ìjọsìn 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 náà ni wọ́n fi gbèsè ayé wọn ṣe. Wọ́n fi ń wá àánú Ọlọ́run Ọba, wọ́n fi ń wá ìdẹ̀ra Ọlọ́run Ọba, wọ́n fi ń ṣiṣẹ́ rẹ̀ nínú gbogbo ọ̀nà tí iṣẹ́ rẹ̀ pín sí jàmáà. Tán bá ní iṣẹ́ rẹ̀ yìí dé, àwọn lẹ́ni àkọ́kọ́ tẹ́ bá ń bẹ̀. Tán bá ní tọ̀hún náà tún dé, àwọn náà lẹ́ni àkọ́kọ́ tẹ́ bá ń bẹ̀. Àwọn yìí ilé ayé òkú ẹ̀tàn jẹ̀bá wọn rárá. Àwọn wo wọnú àyà tí a kà tẹ́lẹ̀ pé kí ni o, alhaakumu takathur, ilé ayé ó ti kó ẹ̀tàn jẹ báyìí, mo fẹ́ ní, mo fẹ́ ní, mo fẹ́ ní, ẹ̀rí pé wọ́n gbèsè ayé tí wọ́n wọ́n fi sáré ilé ní jàmáà. Irú àwọn eléyìí, àwọn náà ni ẹni Ọlọ́run tó ṣe pé tábà bá ṣe ń mójútó ohun tí ń jẹ́ ọ̀ranyàn, bẹ́ẹ̀ náà ni wọ́n ń mójútó náfìlà, bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbìyànjú láti jẹ́ pé kí ipò tàwọn náà àlìjẹ́nà kó máa ga. Àwọn eléyìí la mọ̀ sí àwọn ẹni Ọlọ́run, àwọn eléyìí náà lè mọ̀ láwọn ẹni ẹ̀ṣà níwájú Ọlọ́run Ọba. Anahumullahu azza wa jalla fil hadith al-qudsi, àwọn gangan ni Ọlọ́run Ọba àlekíọ́lá ó ń báwí ní ìgbà tí ń sọ fánàbíà Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith qudsi wípé ma taqarraba ilayya abdi bi shay'in ahabba ilayya mimma aftaradtu alayhi, wípé ẹrú mi kan kò súnmọ́ mi rí, kò wá àti súnmọ́ mi, kò wá ìmọ̀ súnmọ́ mi lẹ́ni tí ó máa bá mi ṣe ẹ̀rí, kò fi nǹkan kan fi súnmọ́ mi tó dáa tó wúlò níwájú èmi Allah, tó ń gbé kó máa ṣe kí ni o, kó máa ṣe ohun tèmi Ọlọ́run ọba tí mo pa á láṣẹ rẹ̀. Bàbá wòlíì, bàbá wa sheikh, a ọ̀rọ̀ dé o, ṣé ohun tọ́lọ́run ọba fi pa yín láṣẹ lẹ fi ń ṣèjọ́sìn fún Allah, àbí nǹkan míì tó tako ti Ọlọ́run ọba? Tó bá jẹ́ nǹkan míì tó tako ti Ọlọ́run ọba ni kò tọ́ o, nítorí pé kí la fi ń wá àti súnmọ́ Ọlọ́run ọba, ohun tá fi ń wá àti súnmọ́ Ọlọ́run ọba náà ni kí ni o, òun náà ni ohun tọ́lọ́run ọba ṣe lẹ́ ọ̀ranyàn lérí wa. Ànábì wa ni Ọlọ́run wa sọ fún wa pé wa ma yazalu abdi yataqarrabu ilayya bin nawafil hatta uhibba. Ìrẹ́ ẹrú mi kò ní yẹ kò ní bò lẹ́ni tí ó máa súnmọ́ mi láti máa wá, kò ní yẹ kò ní bò lẹ́ni tí ó máa wá àti súnmọ́ èmi Ọlọ́run ọba títí èmi Ọlọ́run ọba mi ń fi nífẹ̀ẹ́ sí. Kí ni ó fi máa súnmọ́ èmi Ọlọ́run ọba? Bin nawafil, pẹ̀lú àwọn náfìlà. Tó bá gba àwẹ̀ bùṣe tó jẹ́ ọ̀ranyàn, yóò tún ṣe àwọn náfìlà nínú àwẹ̀. Bó bá ṣe hajj bùṣe, yóò tún ṣe umrah. Bó bá kírun ọ̀ranyàn bùṣe, yóò tún yan àwọn náfìlà sérí rẹ̀. Gbogbo eléyìí àfi ń ṣe kí ni o, àfi ń wá àti súnmọ́ Ọlọ́run ọba ní jama. Jama, ní àkópọ̀ ọ̀rọ̀ òun náà ni wípé a gbọ́dọ̀ lọ́mọ̀ wípé nínú ojúṣe wa náà ni pé ká mọ̀ wípé ilé ayé yìí o, ilé ẹ̀tàn ni. Àwa náà sì ti rí ìyàtọ̀ tí ń bẹ nínú ẹni tó ṣe pé ń ṣiṣẹ́ ilé ayé lásán, kò fi tàlkìyàmà fi kún, àdánù ni ó padà bá jáde látara bẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ṣe pé ó ń ṣiṣẹ́ nílé ayé tó yẹ pé gbogbo ọkàn rẹ̀ alkiyama ní fi ń wà, irú ẹni bẹ́ẹ̀ yóò jèrè ilé ayé ń bì. Bẹ́ẹ̀ náà ni tó bá tó dijọ́ wíwẹ̀ alkiyama yóò tún jèrè níwájú Ọlọ́run ọba wa Allah. Kọ́lọ̀ nǹkan máa ṣàìṣe tiwa ẹnì kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀. A rí i pé ilé ayé ìtàrí, ilé ayé asán ni o, ilé ayé tí ò wúlò ni o, ilé ayé tó ṣe pé ó kú dẹ̀dẹ̀ kó tán ni. Òun ló fà tó ẹgbẹ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith tí alimami Tirmidhi rahmatulahi alayhi tí wọ́n gbé jáde fún wa, wọ́n ní law kanati dunya ta'dilu inda Allahi janaha ba'uda, wípé tó bá jẹ́ ìpè ilé ayé tẹ̀rí bó ṣe tóbi tó, táwọn pé ee ilé ayé ló tóbi tó báyìí, tó bá jẹ́ pé ó tẹ ìwọ̀n apá yàmùyàmú níwájú Allah ni. Ànábì ní Allahu ò bá ti má ṣe kí ni o, kò bá ti má fún kèfèrí kan nígbàún kan nínú omi, ń gbé ó kàn gbé omi kan báyìí, ó kàn mú ló lọ́nú rẹ̀, Ọlọ́run ò ní ṣe kí ni, Ọlọ́run ò ní fún nínú rẹ̀. Ṣùgbọ́n sábà ń pe ilé ayé ò wúlò tẹ́lẹ̀, ilé ayé asán ni. Lẹ́fìrí pé gbogbo ohun táwọn èèyàn ń lé ilé ayé lónìí tọ́wọ́ wọn ń tẹ̀, òun náà ni ohun tó ṣe kí ni o, òun náà ni òun náà àwọn ẹni tí ń lé tọ́wọ́ wọn ń tẹ̀ jù náà ni kí ni o, àwọn ẹni tó ṣe pé wọ́n ń takò fi Ọlọ́run ọba, nítorí pé ilé ayé yẹn ò wúlò gan látẹ̀yẹ̀ náà. Kọ́lá ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ àṣàánú ẹnì kankan wa. Ní àkójọ àbí àkópọ̀ ọ̀rọ̀ wa, òun náà ni wípé ilé ayé tá à ń bẹ̀ yìí, ká gbìyànjú ká ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ilé ayé. Àmọ́ ṣe eléyìí túmọ̀ sí wípé ká má ṣe kíni, ká má lo ilé ayé, ká má sì ṣiṣẹ́ nílé ayé náà ni? Rárá o, kò túmọ̀ síbẹ̀ o. Ǹjẹ́ ń pé mùsùlùmí yóò máa ṣe kíni, yóò máa gbìyànjú, yóò máa pa méjèèjì pọ̀, yóò sì máa ṣe méjèèjì. Mo lọ́jà, mo ń lọ tajà, kódà mo lè máa tajà kí dàníyàn pé ọjà tí mo ń ta yìí o, mo fi ń wá ìrọ̀rùn lé ayé láti máa ṣẹ̀sìn. Ọjà tí mo ń ta yìí o, kémi náà ní nisọ́ọ̀b kí máa yan zaka. Ọjà tí mo ń ta yìí o, kémi náà dẹni tó ṣe pé mi máa ṣe sàárà. Ọjà tí mo ń ta yìí o, kémi náà máa ṣe dáadáa sáwọn ọmọ òrukàn lẹ́ni tí ń wojú rí Ọlọ́run ọba. Yóò padà di kíni, yóò padà di ìjọsìn ńlá tá a máa gbẹ̀san rẹ̀ níwájú Ọlọ́run ọba Allah. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan míì tó yẹ pé ó yẹ pé ká máa ṣe lọ́lọ́run fi sọ fún wa pé wabtaghi fima ataka Allahu daral akhirah. Gbogbo tọ́lọ́run bá fún ẹ, fi wá alkiyama, ọmọ ìyá mi, fi ma wá alkiyama. Tó bá fi wá alkiyama ni, wala tansa nasibaka mina dunya, má gbàgbé kíni o, oore, má gbàgbé tiẹ̀ nínú ilé ayé náà. Òun náà láfi rí pé àwọn sọ̀hábà wọ́n ti mú àpèjúwe ńlá jáde fún wa níbi pé kíni o, níbi pé ká palẹ̀ ayé àti alkiyama pọ̀, kéèyàn sì rí méjèèjì. Ẹ̀rí a rí pé inú àwọn sọ̀hábà tí wọ́n súnmọ́ ànábì dáadáa, inú wọn náà ní ta ní bẹ, inú wọn náà ní Abubakar As-Siddiq radiyallahu anhu ń bẹ. As-Siddiq, gẹ́gẹ́ bí gbogbo wọn náà ṣe máa, olùṣòwò ńlá ni. Bí ṣe wá ń ṣòwò ní tó, owó tí ń rí nínú òwò ní kí ní fi ń ṣe ìnà sójú ọ̀nà Ọlọ́run ọba ní jàmáà. Bó ṣe jẹ́ pé Abubakar As-Siddiq bó ṣe lọ́lá tó, bó ṣe súnmọ́ ànábì Muhammad tó, ìmọ̀ ń lọ́jà. Jẹ́ pé wọ́n sọ fún wa pé ká ṣe kí ni o, ká mójútó ọ̀rọ̀ alkiyama wa, àwọn iṣẹ́ tá a bá ń ṣe ká ṣe ní talkiyama, kò túmọ̀ ń pé ká ṣe kí ni o, ká lọ jókòó tẹ̀tẹ̀rẹ́ pé àfẹ́ ṣiṣẹ́ mọ́. Ẹ̀rí nínú wọn náà ni Umar radiyallahu anhu, tó jẹ́ pé àtòun àti kíni àti ará àdúgbò rẹ̀ kan, wọ́n jọ gbọ́ra wọn yé wípé tọ́ afẹ́kọ́ ìmọ̀ lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba anabiya Muhammad sallallahu alayhi wa sallam, afẹ́kọ́ ìmọ̀ lọ́dọ̀ rẹ̀. Ó dá èmi ráyè, ìwọ náà ò ráyè, tó bá jẹ́ bẹ́ẹ̀ ìwọ ò máa lọ́jà níjọ́ kan, èmi fi máa lọ kọ́ ìmọ̀ lọ́dọ̀ anabiya Muhammad. Ohun tẹ́mi bá kọ́ tí wọ́n bá dé, gbogbo ẹ̀yàn ayán mi ń dà fún wọ́. Tó bá dijọ́ kejì, ìwọ lọ́dọ̀ anabiya Muhammad sallallahu alayhi wa sallam, èmi ń lọ́jà, ohun tí wọ́n náà bá kọ́ lọ́dọ̀ anabiya Muhammad sallallahu alayhi wa sallam, ìwọ náà ó máa dà ṣe kí ni o, ó máa dà fún mi. Eléyìí bẹ́ẹ̀ ni wọ́n ṣe, tó jẹ́ pé àwọn méjèèjì wọ́n ṣe kí ni o, wọ́n kó wọ́n ń ṣe tilé ayé títí ilé ayé ò dí wọn lọ́wọ́ nípa talkiyama. Abẹ́ ọlọ́wọ́ bá wa Allah kó má ṣàdúró ti ẹnì kọ̀ọ̀kan wa o, kó má ṣe wá lẹ́tọ́ ṣe pé yóò ta alkiyama rẹ̀ yóò fi ra ilé ayé. Kọ́lọ́ àbá kó fi wá lọ́kàn balẹ̀, kó ṣe ìdùnnú ní tiwa, kó má jẹ́ kí apasán nílé ayé tó bá dijẹ́ alkiyama, kó má ṣe wá lẹ́tọ́ ṣe kí ni o, yóò pòfo. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana innana amanna faghfir lana dhunubana wa kaffir anna sayyi'atina wa tawaffana ma'al abrar. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi al-akhyar wa sallama tasliman kathira.
ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.